Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá wòlíì tún ti jáde o lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà. Wọ́n ní àwọn rí ìran tó lágbára sí wọn. Wọ́n ní kàn fúnra dáadáa nítorí pé nǹkan tọ́lọ́run bá wọn sọ ni pé ẹlẹ́mìí gígùn lọ́lọ́run dá wọn, ṣùgbọ́n àwọn ti rí pé àwọn kan ti ń gbọ̀nà ẹ̀bùrú kan, wọ́n fẹ́ dá ẹ̀mí wọn légbodò. Wọ́n ní títí December kìíní yìí máa ṣẹlẹ̀ o. Wọ́n ní ká má máa wò pé wòlíì èké oríṣiríṣi, wọ́n ti sọ ìran oríṣiríṣi kò ṣẹlẹ̀, wọ́n ti sọ ìran oríṣiríṣi kò ṣẹlẹ̀, ṣùgbọ́n máa ń tẹnu mọ́. Ó ní wọ́n máa invite Tinubu lọ síbì kan, bóyá àwọn Boko Haram ni o àbí àwọn Fúlàní herdsmen ni o, ó ṣàní ní North yẹn lọ́wọ́ òkè lọ́hùn, wọ́n máa invite Tinubu. Wọ́n ní kán máa lọ o. Wọ́n ní tán máa lọ, Tinubu ò ní farare padà o. Bàbá ìtẹnu wọn ti ṣòwò ìkìlọ̀ ìránṣẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn máa ní à onírọ́ làwọn wòlíì, onírọ́ làwọn wòlíì, àti irọ́ àtòótọ́ ìkan ṣáà máa ṣe kanjọ́ kan. Ẹ jẹ́ ká lẹ́sìn ká gbọ́ lẹ́nu bàbá wòlíì ohun tó sọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu 2027.
Number two, ẹ̀bẹ̀ kan ni màá kọ̀. Mò ń bẹ̀ gbogbo wa tá à ń gbọ́rọ̀ yìí, mo bẹ̀ wá lẹ́bẹ̀ kan. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ pé bóyá ẹ mọ fóònù bàbá Tinubu. Mi ń ṣe politician, wòlíì lèmi o. Mi ì dẹ̀ gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ anybody. Ohun t'Olúwa rán mi kọ́ tí ẹ tẹ́tí sí kó o gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n kán kán ẹni kan kan ohun tí mo ń sọ yìí kan kan káwọn náà kan wò ó. Ẹ bá mi bẹ̀ wọ́n. Olúwa ní kí n sọ fún wọn pé ẹlẹ́mìí gígùn lòún dá wọn, ṣùgbọ́n àwọn kan ń plan láti pa wọ́n ní December tó ń bọ̀ yìí. Kán wá àyè kán gbààwẹ̀ ọjọ́ 3. Ẹ bá lókè lọ́hùn lókè ẹ àwọn ẹ Olúwa sọ fún un pé àwọn Boko Haram àtàwọn bandits, wọ́n máa pè wọ́n pé bóyá fún rally ni o àbí fún nǹkan kan bí àpèjẹ à kán má lọ o. Ṣùgbọ́n tán bá gbàwẹ̀ yẹn, Ọlọ́run á kó sí wọn nú, ọ̀rọ̀ yẹn á yí dànù. Nǹkan méjì tí mo ṣe wá gan-an nìyẹn o. A ò ní dààmú o.
Àmín Jésù.
Ikú ò ní pa wọ́n o.
Àmín Jésù.
Ẹ̀mí wọn á gùn o.
Àmín Jésù.
Ẹ má gbàgbé o, ẹ bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́. December, this December tó ń bọ̀ yìí, ẹ bá mi gbàdúrà fún wọn. Ẹ rí ogun èṣù ní borí wọn.
Àmín Jésù.
Àárà àánú gbà.
Àmín.
Ẹ já gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Mo ti jíṣẹ́ tó rán mi o. Ohun tó ló fẹ́ ṣe, Olúwa wá ṣe.
Àmín Jésù.
Èyí tí o dẹ̀ fi rán wa pé kẹ́mi bàbá Tinubu ogun, Olúwa jẹ́ kẹ́mi ẹ̀ ogun.
Àmín Jésù.
Má jẹ́ ó dààmú o.
Àmín.
Wàhálà ò ní dé.
Àmín.
Ewu kì yóò sí.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ikú òjijì kó ká kúrò lórílẹ̀-èdè.
Àmín Jésù.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn.
Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.